أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان. أصوم نهارا وأذكر ربي وأتلو القرآن ليشفي قلبي. سأقوم ليلا حتى الفجر، أشكر الله، أصلي وأدعي، وأدعو الله أن يغفر لي، وأدعو أن يتقبل عملي، وأدعو ربي أن يدخلني جنة الخلد أنا وأحبابي. أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان.
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
A kí Ọlọ́run.
Allah.
Àtọrọ àlékún kẹ́ àlékún gẹfà Nábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
A wá kí gbogbo mùsùlùmí jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé lórí ọ̀rọ̀ oṣù Ramadan, oṣù àwẹ̀, oṣù náfìlà, oṣù ìṣe dáadáa lé ju tàwọn oṣù tó kù tó ti kọjá lọ àtàwọn tó kù tí wọ́n ń bọ̀ lẹ́yìn rẹ̀. Torí oṣù Ramadan oṣù kẹsàn-án ló jẹ́ nínú oṣù méjèèjìlá tọ́lọ́wọ́n ọba tó ṣe fún wa tá ń lò lóṣù ojú ọ̀run ni. Tàbá wa ń sọ pé a fẹ́ sọ̀rọ̀ nípa oṣù Ramadan, ká kọ́kọ́ kí gbogbo àwa aláàwẹ̀, àwa oní oṣù Ramadan. A wá kí àwọn tí à ń jàǹfààní oore ọ̀fẹ́ wọn, tá a fi ń ríra wa, bá a ti ń ríra wa, tá à ń wóra wa yìí, tá a sì fi ń gbọ́ra wa. Àwọn alájẹ wa Abdulrazak Seifu Àríkọ́ṣe,
Damallahu hayatahu.
Àtàwọn alájẹ wa Musa àti àwọn alájẹ wa Yakub Seifu Àríkọ́ṣe náà ní gbogbo wọn. Ọlọ́run tó gbé wọn kalẹ̀ ní àríkọ́ṣe dáadáa lójú ọ̀nà tọlọ́run àti tànàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run jẹ́ kí wọ́n ní àṣepẹ́, kí wọ́n sì ní àṣegbà lọ́dọ̀ Ọlọ́run ọba.
Àmín.
Àti àwọn èèyàn pàtàkì tọ́lọ́run ọba fi tì wọ́n tètò náà tí ń fi ń rọrùn láti máa gba ṣíṣe, bẹ̀rẹ̀ látòrí Sheikh Dr. Abdulrahim Shitu Sani.
Adamallahu hayatahu.
Àti pòfẹ́sọ̀ wa insha Allah Sheikh Dr. Abdulwasin Idrisu Akànní.
Adamallahu hayatahu.
Àtàwọn Àti àwọn ẹnjíníà wa gbogbo wa, Rabbana taqabbal minna innaka anta sami'ul alim.
ربنا تقبل منا إنك أنت السميع العليم.
Oṣù Ramadani, oṣù kan ní tó ṣe pé tá a bá ti bẹ̀rẹ̀ rẹ̀ láti Muharram, Safar, Rabiul Awwali, Rabiul Sani, Jumadal Ula, Jumadal Akhira, Rajab, Shaban, tàbí wá débi Ramadan, gẹ́gẹ́ bí àkọlé orúkọ tí wọ́n pe ètò wa Ramadan, mahatọ́tún lìtẹ́gì ìrẹ̀lẹ̀ ìbáàdì. Ìyẹn ni pé oṣù Ramadan, tá a bá dé orí oṣù kẹsàn-án yẹn, tá a bá dé orí oṣù kẹsàn-án, á ń láti kóra ró pé kí là ń bá bọ̀ láti ẹni tá a fi dórí ẹlẹ́ẹ̀kẹsàn-án, kí ló kù, gbogbo ohun tó kù lẹ́yìn Ramadani oṣù yẹn, á rí i pé oṣù ìjọsìn wọnú ọdún tuntun míì ni. A wá gbọ́dọ̀ kóra ró dáadáa, torí lẹ́yìn Ramadani á bọ́ sínú Ṣàwálì. Ṣàwálì oṣù ajé ni, Zulikada oṣù ajé ni, ká tó wá sọ pé Zulihijja. Zulihijja yẹn òun ni ó parí pé a parí ọdún, a tún fẹ́ wọnú ọdún tuntun míì. Ntaba wa ń bábọ̀ tá a bá dórí ẹlẹ́ẹ̀kẹsàn yẹn, àfi kí Ramadani jẹ́ ń tòótọ́ mahatọ́tún lìtẹ̀gìyìrì al-ibad, ààyè ìbò kóraró, station àbí station tí èèyàn gbọ́dọ̀ ní ìkóraró ń bẹ̀ yìí pé jẹ́ ń yẹ tí mò ń bá bọ̀ láti ìbẹ̀rẹ̀, jẹ́ ń yẹ̀ wò báwo mo ṣe ṣe, ibo mo ṣe dé, èyí tó kù tí a fẹ́ fi parí ẹ̀, báwo ní í ṣe ṣe tí ń fi pera mi padà bọ̀. Òun náà ló jẹ́ kọ́ lọ́wọ́ bá kó ṣe pé ńgbà tó fẹ́ sọ̀rọ̀ Ramadan, ó fi ìpèpè ṣáájú, ó ní ya ayyuhal ladhina amanu.
كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Ọlọ́run ni mo pe gbogbo ẹ̀yin olùgbàgbọ́ òdodo.
أيها الذين آمنوا.
Ẹ̀yin tẹ́ gbọ́ lọ́n gbọ́, tẹ́ gbà tànà, tẹ́ gbà nábì Muhammad gbọ́.
كتب عليكم الصيام.
Ààwẹ̀ gbígbà nínú oṣù Ramadan, ọ̀ranyàn ló jẹ́ fún yín o.
كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Bó ti jẹ́ ọ̀ranyàn fáwọn tí wọ́n ti ṣáájú yín náà nìyẹn, a ṣe bẹ́ẹ̀ fún yín látàrí pé kẹ́ ẹ lè ti bẹ̀ ní ìbẹ̀rù Ọlọ́run Ọba, kẹ́ ẹ tún lè lékún níbẹ̀rù Ọlọ́run Ọba, kẹ́ ẹ lè ronú sí ní tí ẹ̀ ń bá bọ̀ láti ní èjì tó fi dorí ẹlẹ́ẹ̀kẹsàn-án, kó tó wá di pé èyí tí yóò kún látòrí Ṣàwálù, Zulikada, Zulihijja tí ó wàá parí. Ẹ gbọ́dọ̀ kóra ró, mahatọ́tún lítẹ̀gìyìrì ibad.
تغيير العباد.
Ramadan fẹ́ wá kó tún wá tún wá ṣe kó tó di pé a wá parí ọdún yẹn kanlẹ̀ níwọ̀n báyìí tó kù, torí pé 12 náà lóṣù nínú ọdún. Ṣáàrù Ramadan.
شهر رمضان.
Oṣù Ramadan tẹ̀rí yẹn.
أحد الأشهر القمرية.
Ìkànnú àwọn oṣù méjèèjìlá ni tọ́lọ́hún sọ pé inna iddata shuhuri indallahi ithna ashara shahran
في كتاب الله.
Pé 12 náà lóṣù lọ́dọ̀ Ọlọ́run nínú tírà. Wa qad hasahu Allahu.
من بين هذه الأشهر لحكمة إلهية بالغة.
Kọ́lọ́n wá dá oṣù Ramadan, kó dá a ṣàlẹ́ṣà, kó ṣe bó ti ṣe ṣe, kó yàn bó ti yàn. Ọlọ́run fúnra ara ẹ̀, òun ló mọ nítorí ẹni tọ́lọ́run bá sì ti fi, ẹni tọ́lọ́run bá sì ṣàlẹ́ṣà lórí nǹkan, àìwádìí pé kí ló dé tọ́lọ́run fi ṣàṣà ẹ̀. Òun ló mọ ìdíwò lòun fi ṣe nǹkan kọ̀ọ̀kan bóun ti ṣe ṣe wọlé láyé.
في خلقه شؤون.
Kọ́lọ́n pé báyìí ní nǹkan báyìí yóò jẹ́, kò sí agbára kan fẹ́nìkan tí ó sọ pé kò ní rí bẹ́ẹ̀.
له الخلق والأمر.
Lahul khalqu wal amr, Ọlọ́run ni ó ní pé kó dá nǹkan yẹn bó ti ṣe fẹ́. Wal amru, kó sì máa sọ pé kún fàyẹ̀kún, ní tí mo dá yìí bí mo ti ṣe fẹ́ kó jẹ́ nìyí.
تبارك الله رب العالمين.
Tabarakallahu rabbul alamin. Tabarakallahu rabbul alamin.
Tabarakallahu Rabbul alamin. Tabarakallahu Rabbul alamin.
Oṣù 12 yẹn tí ń bẹ nínú ọdún, kò wá sí oṣù kan tó ní agbára tó oṣù Ramadan láti yí ọmọ ènìyàn padà kúrò níbi tí ń bá bọ̀ láti ìbẹ̀rẹ̀ oṣù àkọ́kọ́, kejì, títí títí tó fi dórí ẹlẹ́ẹ̀keje, tó fi wá dórí ẹlẹ́ẹ̀kẹjọ, tó fi wá dórí ẹlẹ́ẹ̀kẹsàn tí ń ṣe oṣù Ramadan. Kò tí ì sí oṣù tó ní agbára. Kódà oṣù Hajj, bó ṣe ní kìjikìji náà tó tọ́jú Àràfá wà ń bẹ̀, kò ní agbára tó oṣù Ramadan láti ṣéǹjì ẹlẹ́ṣẹ̀ kúrò níbi ẹ̀ṣẹ̀ bọ́ sí ẹni tó ń tẹ̀lé Ọlọ́run, láti ṣéǹjì ẹni tí yóò fi tọlọ́run ṣe dáadáa kúrò bọ́ sí ẹni tó ń fi tọlọ́run ṣe, láti ṣéǹjì ẹni tí yóò bẹ̀rù Ọlọ́run kúrò níbi àìbẹ̀rù Ọlọ́run bọ́ sí ojú ọ̀nà ipe kéèyàn máa bẹ̀rù Ọlọ́run. Òun ló fi jẹ́ pé àwọn bàbá wa níjọ́ òun àná, pàápàá jùlọ bàbá wa Sheikh Adam Abdallah Ali lórí, wọn a máa da ní wákà ní oṣù Ramadan tó bá ti dé, tí wọ́n bá fẹ́ bẹ̀rẹ̀ wáàsí láwọn wáàsí alẹ́, wọn á ní kágbàwẹ̀ bí òfin, ká bẹ̀rù Ọlọ́run, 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 ká má fọtí ṣìnú mọ́, ká má jẹ haramu, ká má fọtí ṣìnú mọ́, ká má jẹ haramu, ká gbàwẹ̀ bí òfin, ká bẹ̀rù Ọlọ́run.
Allah, ká gbàwẹ̀ bí òfin, ká bẹ̀rù Ọlọ́run, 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 ká má fọtí ṣínú mọ́, ká má jẹ haramu, ká má fọtí ṣínú mọ́, ká má jẹ haramu, ká gbàwẹ̀ bí òfin, ká bẹ̀rù Ọlọ́run.
Nínú àwọn nǹkan àkọ́kọ́ tí oṣù Ramadan tó fẹ́ tún ṣe lára wa, tó fẹ́ gbé wa kúò níbi ìṣesí kan lọ síbi ìṣesí míì tó dáa ju ìṣesí tí à ń bá bọ̀ lọ, Ramadan fẹ́ kọ́ wa ní ìfaradà, ìrọ́jú, ìnísùúrù lórí ìṣesí kan tí ò bá tẹ̀yàn lọ́rùn títí Ọlọ́run ó fi mú àbáyọ wá láti bí tí èèyàn ti ń ṣe sùúrù yẹn àti ibi tí èèyàn fẹ́ bọ́ sí tó ju ibi tí èèyàn ti ń bọ̀ lọ.
Ṣáàrù Ramadan.
Ni wọ́n fi ní ṣáàrù Ramadan, oṣù Ramadan tẹ̀rí yẹn.
Ṣáàrù sọ́bùrì.
Oṣù sùúrù ni o.
لأن أيامه المعدودات
Kódà àwọn ẹlẹ́kọ̀ọ́ wọ́n ní ọmọ tí ò báyìí tí bàlágà tí ó débi pé ààwẹ̀ ṣe ọ̀ranyàn fún, ẹ máa fi ààwẹ̀ tọ́ láti kékeré. Láti bí ààwẹ̀ tọ́mọ yẹn bá ti ń gbà lẹ́ẹ̀tì máa mọ̀ pé ọmọ ìṣe tó bá dàgbà yóò ní àfaradà, yóò ní sùúrù, yóò ní ìrọ́jú láti bí ààwẹ̀ tí ń bá ti ń gbà yẹn ni. Àmọ́ tá a bá ti rí ọmọ tó ṣe yí pé wọ́n ń fi ààwẹ̀ kọ́, kò sẹ́ni àgbà wa búra bẹ́ẹ̀ òṣì orí o, kò sọmọdé tí ò ní pé ẹni tí ò gbọ́n láwẹ̀ ń gbò, àmọ́ gbọ́dọ̀ ní ìwọ̀n. Tọmọ bá ti wá ní àfaradà láti kékeré pé òun fẹ́ gba àwẹ̀, tọmọ yẹn bá padà dàgbà lórí ìṣesí bẹ́ẹ̀, yóò ní agbára àti lè ní àgbémọ́ra àti lè ní sùúrù nínú tí Ramadan ti kọ́ láti kékeré, nínú tí Ramadan fẹ́ tún ṣe lára wa. Ìkan kọ́kọ́ jẹ́ ìkan bẹ́ẹ̀ tí ń ṣe ìní sùúrù, ìní ìrọ́jú, ìní àfaradà.
لأن أيامه المعدودات مدرسة تربوية.
Ńgbà tó lọ́n fẹ́ sọ̀rọ̀, ó ní àyà màdúdàtì.
أياما معدودات.
Ọlọ́run ó gbé gbólóhùn yẹn wá, ó wá ṣe ní nǹkan tó ṣe yí pé àbí níwọ̀nba ni àyà màdúdàtì.
معدودات.
Ó ní ṣe báwọn ọjọ́ díẹ̀ náà ni, àwọn ọjọ́ díẹ̀ yẹn tá a bá lè rọ́jú, tá a ṣàgbémọ́ra, tá a ṣe sùúrù tí ń bẹ nínú àyà màdúdàtì, a fẹ́ fi gba ẹ̀san lọ́dọ̀ Ọlọ́run Ọba. Ẹ̀san wo ni? Gẹ́yìnrà màdúdàtì, ẹ̀san tí ò ṣe é kà, torí ẹ̀san sùúrù kì í ṣe ẹ̀san tó ṣe é kà. Min tòlọ́ ìlfàjírí ilá gurubi shamsi, ká kẹnuró, ká kó abẹ́ró, ká kó ojúró, ká kó etíró, ká kó gbogbo àwọn nǹkan tá a lè tara ẹ̀ túnṣe Ọlọ́run Ọba, ká wá fi ṣe ìsúnmọ́ Ọlọ́run Ọba. Wọ̀sọ́bùrù habusu nafsi.
Sùúrù tẹ́rí yẹn, òun náà ni pé kéèyàn kó ẹ̀mí ara ẹ̀ níjànú.
وهو ثلاثة أنواع.
Kó kóra rẹ ní ìjánu, kó ní sùúrù lójú ọ̀nà kan nínú mẹ́ta, àbí kó ṣe méjì nínú mẹ́ta, àbí kó ṣe mẹ́tẹ̀ẹ̀ta, òun tiẹ̀ ló dájú parí.
حبس النفس على طاعة الله.
Ká ní sùúrù lórí pé ó ká yìí látàn, òun retí àlàsàrì, ó ká àlàsàrì tán, òun retí mọ́gàríbì, ó kí mọ́gàríbì tán, òun retí ìṣáì, ó kí ìṣáì tán, bí àkókò tí ń bẹ láàrin ìṣáì àti àsùbá ṣe ní gígùn tó, tóun ti bẹ́ẹ̀ òun tají, ṣàṣùbà ò tí tó, ó tún sùn padà, ṣàṣùbà ò tí, ó tún tají, ṣàṣùbà ò tí tó. Kì í ṣe ó wá jí níjí pé ó jẹ́ ń sùn tí ń bá sùn kò sígbà tá a lè kásùbà ara o. Àsọ́bùrù alàtọ̀ àti láàyè lórí tìrún nìyẹn. Àsọ́bùrù alàtọ̀ àti láàyè, àwẹ̀ náà là ń gbà yìí. Èèyàn nínú àwẹ̀, èèyàn dá wà nulẹ̀ ńgbà míì, èèyàn sì máa wo àwọn jíùsì àbáwọn oúnjẹ míì tí wọ́n àwọn olóde wá sí, àwọn pákéjì tán bá páàkì fún wa ńgbà míì tásìkò sínú òtí tó tá a bá gbé délé tó kù wọ nìkan àtọlọ́hun. Tó o bá ní sùúrù, ó lè pé ẹni tí ò gbọ́n láwẹ̀ ń gbó. Asọ́bùrù alátán àti là nínú kìyàmù lẹ́ẹ̀lì, ká ṣe tìláwà, ká ṣe kìyàmù lẹ́ẹ̀lì. Sùúrù náà lèyàn ò ní láti fi ṣe ohun tó jẹ́ tọlọ́hun, láti lè gba ẹ̀san ní ọ̀dọ̀ Ọlọ́run, torí ẹ̀san tí ń bẹ lórí gbogbo ohun téèyàn bá ṣe sùúrù sí, kò sẹ́ni tó lè fún yẹn ní ẹ̀san àfọlọ́hun.
وحبسها محارم الله.
Ká wá tún ṣe sùúrù lójú ọ̀nà pé nǹkan wọ̀nyí èèwọ̀ Ọlọ́run ọba ni, tọ́lọ̀ ti sọ pé tilka hududullah, ààlà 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 èmi Ọlọ́run nìyẹn níbi òfin, ẹ má wọ̀ ń wọ̀kuwọ̀. Kéèyàn ṣe sùúrù lórí gbogbo ohun tó jẹ́ pé nínú àwẹ̀ wọ́n ní mọ́ wòwò kú wò, wọ́n gbọ́ kú gbọ́, wọ́n sọ̀tọ̀ kú sọ, wọ́n ṣe ṣekúṣe. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ní láìsí àwẹ̀, gbogbo àwọn nǹkan wọ̀nyí a gbọ́dọ̀ ṣe, àmọ́ àti àwẹ̀ tún ní ládá téèyàn bá rọ́jú ẹ̀ ju tóṣù mi lọ ni.
وحبسها عن الجزع من أقدار الله.
Kéèyàn tún wá ní sùúrù lórí kádàrá Ọlọ́run ọba, mọ́kànra Àwọn gbogbo ohun tó ṣe yí pé mi nígbà kò bá mi lára mu, kò tẹ́ mi lọ́rùn.
المؤلمة.
Ààwẹ̀ ó máa kọ́yàn ní sùúrù. Táwẹ̀ bá ń kọ́yàn ní sùúrù, yóò gbé kúrò nípò ẹni tí ń bínú lọ sípò ẹni tí ń yọnu. Ń ta lè tara ẹ̀ṣẹ̀ lọ́hùn ọba, á wà dẹni tí ń tara ẹ̀sìn Ọlọ́hun ọba.
كل هذه الثلاثة مما تعزز إلى إرادة النفسية.
Tá a bá ní àtọ́hátù, àsọ́bùrù alátọ́hátì láàyè, àsọ́bùrù màsíyàtì láàyè, àti àsọ́bùrù án maharimi láàyè. Àsọ́bùrù alátọ́hà, ká ṣe sùúrù lórí pé a fẹ́ tẹ̀lé tọ́lọ́hun ọba, ká ṣe sùúrù lórí yí pé
محارم الله.
nǹkan ìwọ Ọlọ́run ọba rèé, ká wá ṣe sùúrù lórí kádàrá Ọlọ́run ọba tó ṣe yí pé èèyàn gba kádàrá, béèyàn bá gba kádàrá yóò gba kodoro.
من
Wọ́n bá ní àwa mùsùlùmí káyé tójú bọ onílé Yẹ̀mí wò, kì í ṣe pé nǹkan kan wà ń bi pé mo fẹ́ lọ ṣàyẹ̀wò, n tí ó padà kángun ẹ̀ sí ni pé kó o má gba kádàrá Ọlọ́run.
الله أكبر.
Torí ẹni bá lọ ṣe àyẹ̀wò tí wọ́n sọ pé ńgbà tí ó bá fi tọ́dún 3 sísìn, owó ẹ̀ ó bùyàrì, ó bímọ alálùbáríkà kan, ó fẹ́yàwó kan, ó lọ́kọ, láwọn tó jẹ́ dáadáa nínú èèyàn ó dùn ní ó sì fara mọ́, tí ó fara balẹ̀, tí ó mọ retí. Àmọ́ sọ pé àwọn ewu kan wà níwájú ẹ o, gbogbo nǹkan bá tò síwájú èèyàn tó jẹ́ ní tí ò tẹ̀yàn lọ́rùn, kí ló kù tí ó fẹ́ mọ́ ṣe? Yóò fẹ́ mọ ọwọ́ náà àbáyọ. Ọ̀nà àbáyọ tí ń wà òun, ó ti lọ tú fún kádàrá, kò wá nígbà fún kádàrá tí Ọlọ́run tọ́lọ́run kọ fún. Téèyàn bá wá di pé èèyàn ń gba àwẹ̀, àwẹ̀ ó kó èèyàn, Àwẹ̀ ó kọ́yàn ní gbogbo àwọn sùúrù.
إلى إرادة النفسية.
Àwẹ̀ yẹn tún azizu yóò ṣe agbára al-iradati nafsiyya, ntí gbogbo ntẹ̀mí ń fẹ́, gbogbo tó jẹ́ mo fẹ́ mo fẹ́ ọkàn àti mo fẹ́ mo fẹ́ tẹ̀mí lójú ọ̀nà ọ̀tọ̀ Ọlọ́run Ọba, wọ̀yẹ̀síbùhù simara sọ́bùrì, tí ó wàá padà fún ní ẹ̀san sùúrù tọ́lọ́run sọ pé innama yuwaffa sabiruna ajrahum bighairi hisab.
إنما يوفى الصابرون أجرهم بغير حساب. إنما يوفى الصابرون أجرهم بغير حساب.
Ọlọ́run ó fún ọ ní sùúrù tí ààwẹ̀ fẹ́ gbé èèyàn kúrò níbi àìní sùúrù lọ síbi sùúrù. Kò sí ṣe sí kan tó fẹ́ lágbára tó ń bi pé èèyàn ti jẹ́ aláìní sùúrù kó wá gbé kúrò lọ síbi tí ó ní sùúrù. Ààwẹ̀ kan náà, nígbà tí ó bá di pé èèyàn bá wà ní ipò yìí, yóò lágbára tẹ̀síkíyàtò nafsi láti máa fọ ẹ̀mí ẹ̀ mọ́, láti bí ààwẹ̀ tí ń gbà ní, tìlàwà tí ń ṣe ní, àsìkiri tí ń ṣe ní, àsàlátù tí ń ṣe fánábì wa Muhammad ní, gbogbo àwọn kìíní yóò yọ kúrò minal akhlaqi zemima waqtisabi khuluqi sabr wal musabara. Sùúrù ni ó wàá kọ́ pé a ẹ̀jẹ̀ arọjú, ẹ̀jẹ̀ afárádà. Nísìn bàbá la bẹ̀rẹ̀ àwẹ̀ lágogo tá a bẹ̀rẹ̀, nígbà tí ó bá fi ta aago 12, tó bá ti ń da aago 2, ah, ń ti ń tán lẹ̀ lọ. Tí n bá fi ń da aago 4, ọkàn ó ti máa pe ah, àti fẹ́ bàjá. Bákan náà, ìsìtìṣẹ́ àrò alamil fukara, káwa náà mọ̀ pé tó bá di ìsínú, tá a mú omi àbí èso tá a dà sẹ́nu, tá a fi sẹ́nu, tá a wá jókòó tá a ń jẹun, ẹ̀mí òdodo tọ́lọ́run sọ pé yá ayọ́ alladhina amanu, ẹ̀yin onígbàgbọ́ òdodo, kùtìbà alaykumus siyam, ẹ gba àwẹ̀. Ẹ̀mí èèyàn láti lọ síbi pa pé ṣé báwọn kan ni wọ́n wà nínú ìṣòro, inú ìṣesí tá a wà lọ́wọ́ lágbàáyé nísìn. Ogun lọ ní Iran, ogun lọ ní Palestine, ogun lọ ní Qatar, ogun lọ ní Saudi, ogun lọ ní Bahrain, ogun lọ ní Kuwait, láàrin ìdásílẹ̀ tí Amẹ́ríkà àti Israeli dásílẹ̀ láti lọ kán lu Iran. Gbogbo àwọn tí wọ́n wà lọ́wọ́ ogun yìí, ṣebí tó bá di àsìkò sínú, ẹ dákun, ṣe bẹ́ẹ̀ ni tó bá jókòó tó ráyè náwó nasẹ̀ ni ó mọ̀ pé òun fẹ́ fi nǹkan sẹ́nu níṣìnú, pé òun fẹ́ ṣìnú, òun fẹ́ jí ń sáàrì, ipò òun fẹ́ jẹ sáàrì. Àwọn tán wà nù ṣe sí ìkànnù àwọn èèyàn wa, ó ní àwọn wà ní irú Ṣakí, gbàùgbàù bọ́ǹbù rocket tí wọ́n yìn níbi Ìsẹ́yìn, láti Ìsẹ́yìn sí Ṣakí, ṣàmọye ìjìnà síra wọn bó ti ṣe tó. Ó láwọn táwọn wà ń Ṣakí, wọ́n yin rọ́kẹ́ẹ̀tì sí nǹkan níbi irú Ìsẹ́yìn, àwọn sì ń gbọ́ gbàùgbàù, àwọn ò lè sùn. Ẹ dákun, ṣé ẹni tọ́lọ́run wá fún lórí ọ̀fẹ́ tó gba àwẹ̀ látàárọ̀, tó dì sínú, tó ráyè gbé oúnjẹ sẹ́nu, tó jẹun, ṣé kò ní rántí aláìní tí ò róúnjẹ jẹ, ká tó wá sọ pé àwọn tó gún jà? Ṣe bí ìlú tó wá fara rọ ni wọ́n ráyè jẹ sàárì, ni wọ́n ní àwọn ń ṣínú, àbí kí wọ́n jẹ sàárì kí wọ́n má lè ṣínú? Táláwẹ̀ bá gba àwẹ̀, ó ń láti ní ìfura mọ́ irú eléyìí, pàápàá jùlọ èyí tó wá jẹ́ pàpàǹbaríbarí ẹ̀, òun ni aljazau azimu.
Aljaza'ul azim.
Ẹ̀san tí èèyàn fẹ́ ní látọ̀dọ̀ Ọlọ́run Ọba, torí Ọlọ́run fúnra rẹ̀ sọ pé as-sawmu li kullu amali ibn Ádámà la, gbogbo iṣẹ́ tó máa nábì Ádámù bá ṣe, làwù tiẹ̀ ní, illa sawm, àfi àwẹ̀ nìkan. Fasawmu li, àwẹ̀ tẹ́rí yẹn, tèmi Ọlọ́run Ọba ni.
Wa ana alladhi ajzi bihi.
Èmi náà ni màá ṣe ẹ̀san àwẹ̀ yẹn fún kálukú tí ń gba àwẹ̀. As-sawmu dawalé insaniya min da'fi nafsi libashariya, as-sawmu yuqawwil hayawiya wa yuhayyiha lil huriya, sumu sumu tushifa dunya mimma fiha.
الصوم دواء الإنسانية من ضعف النفس البشرية، الصوم يقوي الحيوية ويهيئها للحرية. صوموا صوموا تشفى الدنيا مما فيها.
Afáàní súnmú ẹgbàwẹ̀, súnmú ẹgbàwẹ̀, àwẹ̀ yẹn ò tó ṣe
تشفى الدنيا مما فيها.
Àwẹ̀ yẹn ó rọ, àwẹ̀ yẹn ó ṣe ìwòsàn fún gbogbo ayé kúrò níbi ntáyé tí ń bá bọ̀ láti bí oṣù àkọ́kọ́ tí ń ṣe Muharram títí tó fi wá dórí Ramadani. Àwẹ̀ yẹn ó ṣe ìyípadà gbogbo ohun tí ò dá lára ẹnì kọ̀ọ̀kan. Tó ṣe fàǹdùn níyà
مما فيها تشفى الدنيا مما فيها.
Ntáyé wà nú ẹ̀ tí ò bá mu lẹ́mí ni, tí ò bá mu lára ni, tí ò bá mu níṣesí ni, tí ò bá mu nínú làákàyè ni, tó ṣe fàǹdùn
níyà مما فيها تشفى الدنيا مما فيها.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Oore ọ̀fẹ́ ńlá Ọlọ́run ọba tó ṣe fún wa látara oṣù Ramadan láti fi gbé wa kúò níṣesí kan tí ò dáa tó ìṣesí míì tọ́lọ́run fẹ́ ká ti ara oṣù Ramadan ká bọ́ sínú ẹ̀, ló fi mú ìkànnú àwọn onílàákàyè tó jẹ́ olórin Lárúbáwá, ó ní aṣọ òmùdá wà ní ìsà àníyá. Àwẹ̀ tẹ́yìn wò yẹn pé àwẹ̀ àwa ní jẹun,
الإنسانية.
Àní súnmọ́ ìyàwó wa, àní súnmọ́kọ wa, ṣebí láti gbà kan sígbà kan ni. Àfáyín wa ń fi yé wa pé aṣọ òmùdá
دواء الإنسانية.
Àwẹ̀ yẹn tí wọ́n ń rò pé ìnira ni, kì í ṣènira o, ìwòsàn ló jẹ́ fún ẹ o.
من ضعف النفس البشرية.
Àwẹ̀ yẹn fẹ́ gbé ẹ kúrò níbi lílẹ̀ ẹ̀mí ọmọ ènìyàn, fẹ́ gbé ẹ lọ síbi ìlágbára ẹ̀mí, Kẹ́mí ẹ jẹun tó tẹ́mí ẹ bá ti di tó lágbára, ìwọ gan fúnra ara rẹ ó lè dojú kọ Ọlọ́run pé Ọlọ́run a ní ó ṣe nǹkan báyìí fún mi. Á rí i pé ńgbà tọ́lọ́run bẹ̀rẹ̀ ọ̀rọ̀ àwẹ̀ tí ń sọ lọ, tí ń sọ lọ láti ibi kùtìbà alaykumu síyámù, ńgbà tó fẹ́ dé ibì kan, ó wá ní.
وإذا سألك عبادي عني فإني قريب.
Kó tó kan ìyẹn, ó ní wàmọ́ ń ká náà mọ̀ rè dán.
أو على سفر فعدة من أيام أخرى.
Ọlọ́run wá fẹ́ jẹ́ kó yé wa pé ààwẹ̀ tí mo ní kẹ́ ẹ gbà yẹn tẹ́ ẹ máa nínú oore ọ̀fẹ́ Ọlọ́run ni pé bó bá jó nírìn àjò, àbójá láàárẹ̀, aláàárẹ̀ ni ẹni, àbójá onírìn àjò ni, fìyàwó ẹlẹ́fà ẹ̀ dàtún
من أيام أخرى.
Sán tó bá ti dìgbà míì kóyìn tí Ọlọ́run ṣe fún wa yẹn kó bá lè yé wa. Ọlọ́run wa ni yuridu Allahu bikumul yusra wala yuridu bikumul usra. Èmi Ọlọ́run mi ń fẹ́ ìnira fún yín, ìrọ̀rùn ni mo fẹ́ yín, ìrọ̀rùn ló bá dé. Wálé tó kí mi ló lè ń data ẹ̀ka òǹkà kó pé ìbá jẹ́ 29 ni, ìbá jẹ́ 30 ni. Àwọn kan máa ṣe, wọ́n á máa ṣe awuyewuye nígbẹ̀yìn Ramadan ni pé ó sì kẹyọ kan, rárá kò kẹyọ kan, ó kẹyọ kan, kò kẹyọ kan. Ẹni tó bá gba 29, tó bá ti dá lójú pé wọ́n ti rí oṣù níjọ́ kejì, pé wọ́n rí oṣù, kátúnu. Ẹni tí wọn ò bá rí oṣù, káwọn náà kàn gba 30 kó pé nítorí pé wọn ò róṣù. Kò sí ládàá kan tó fẹ́ lé ń bi tẹni tó gba 29 àtọgbọ̀n jura wọn lọ. Oṣù Ramadan lájọ gbà, torí oṣù tí ò bá jẹ́ 29 á jẹ́ 30, ìbá jẹ́ 30 làwọn kan gbà ní, ìbá jẹ́ 29 làwọn kan gbà ní, ìkan kan náà lẹ̀san wa ó jọ jẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó bá fi jura, tó bá fi ju ẹnì kejì ẹ lọ lọ́nà ọ̀tọ̀ míì, kì í ṣe nípa òǹkà ọjọ́.
تكملوا العدة.
Ńgbà tọ́lọ́run wá sọ lọ títí, Ọlọ́run wá ní wàyíṣà sàlàkà ìbàdí àní fàáyín ní kọ́rí ibùn òjì
أجيب دعوة الداع إذا دعان.
Láti lè jẹ́ kó yé wa pé mí dáfin ìnáfùsí ní bàṣàríyá, kí àwẹ̀ yẹn gbé ẹ kúrò níbi lílẹ̀ ẹ̀mí, lílẹ̀ ẹ̀mí.
Yóò gbé ẹ lọ síbi lílágbára ẹ̀mí tí wọ́n gbọ́n fi lè sọ pé màá ṣe nǹkan báyìí, Ọlọ́run sì fàṣẹ sí pé ó rí ṣe.
الصوم يقوي الحيوية.
Asọ́wọ́mọ yóò kọ́ òun ilé àyàwíyá, ẹ̀mí pé á ẹ jẹ́ ká ṣe ẹ̀mí ìjílára èèyàn tí kìí ṣe ẹ̀mí ìsùn, ẹ̀mí ìjísáyé tí kìí ṣe ẹ̀mí ìjísọ́run. Asọ́wọ́mọ yóò kọ́ wílẹ̀ àyàwíyá, àwẹ̀ ó gbé èèyàn kúrò níbi kúkú lọ síbi yíyè.
ويهيئها للحرية.
Àwẹ̀ ó gbé èèyàn kúrò níbi ìdè, yóò gbé lọ síbi ìtúsílẹ̀.
صوموا
Sumu
تشفى الدنيا مما فيها.
Asọ́ọ̀mù yuzeki ànfúsànà, gbogbo ẹ̀mí tó ti dọ̀tí láti ìbẹ̀rẹ̀ Muharram, Safar, Rabiul Awal, Rabiul Sani, tó fi dórí Rajab, tó fi dórí Shaban, asọ́ọ̀mù ànfúsànà, àwẹ̀ yóò tú ẹ̀mí yẹn ká.
هيا بالصوم نزكيها.
Ẹ jẹ́ káwa náà gbárùkù, ẹ jẹ́ káwa náà gbárùkù ti àwẹ̀ ńgbà tí Ọlọ́run ọba tó sọ pé ya ayyuha alladhina amanu ista'inu bis-sabri was-salati inna Allaha ma'a sabirin.
يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة.
Ó yẹ káwo oníkéwú tá a gbọ́ èdè Lárúbáwá, ó yẹ ká kóra ró pé ìbátan wo ní ń bẹ láàrin as-sabru was-salati. Ṣé bí irun ṣe máa ń ru àwọn kan lójú tí wọ́n yìí fẹ́ kí lọ́run ṣe pé ẹ ṣe sùúrù kẹ́ẹ̀kí ni bàbá tu bẹ́ẹ̀ náà ó lọ. Ista'inu
بالصبر والصلاة.
Àfàwà Mujahid ó wá jẹ́ kó yẹ wáyé pé asọ́bùrù níbẹ̀ yẹn ntọ́lọ́ ń gba lérò náà ní asọ́ọ̀mù.
الصوم.
Ńgbà tán sọ pé ṣáàrù Ramadan ṣáàrù sọ́bùrì, a jẹ́ pé ista'inu bi sọ́bùrì wa salati, famanahu ista'inu bi sawmi wa salati. Ẹ wá àrànṣe, ẹ wá Ọlọ́run lálárànṣe pẹ̀lú àwẹ̀ àti irun àlàní má tẹ̀rìjúná wàdá fún yín má takhafun. Níbi tí ẹ̀ ń ran kan ní pé kọ́lọ́run ọba kó ṣe fún yín, àbí tí ẹ̀ ń sá ipe kọ́lọ́run kó má ṣe fún yín tẹ́ fi ń wàṣọ. Ńgbà tí a fa wa Ibn Jawzi tó tiẹ̀ wá fẹ́ parí ọ̀rọ̀, ó ní Ramadan, ó ní oṣù Ramadan tẹ̀rí yẹn.
الشهور.
Ó ní àṣùhùrù, gbogbo oṣù lọ́dọ̀ Ọlọ́run ọba ka Yusuf
كيوسف عليه السلام.
Oṣù dà gẹ́gẹ́ bí anabi Yusuf, gbogbo oṣù ó dàbí oṣù Ramadan, ó dà gẹ́gẹ́ bí anabi Yusuf ni nínú àwọn oṣù méjèèjìlá. Ṣe mọ̀ pé ńgbà tí Ọlọ́run ọba tó fẹ́ gbé ìtàn anabi Yusuf wá fún wa, ó ní nánú náà kùsàn àléyíkà
أحسن القصص بما أوحينا إليك هذا القرآن وإن كنت من قبله لمن الغافلين.
Izi kọ́lá.
يوسف لأبيه.
Nígbà tí anabi Yusuf tí ń sọ fún bàbá rẹ̀.
يا أبت إني رأيت 11 كوكبا.
Ìwọ bàbá mi, mo rí ìràwọ̀ 11 lójú ọ̀run.
والشمس والقمر.
Mo tún rí òrùn. Mo rí òrùn, mo rí òṣùpá.
رأيتهم لي ساجدين.
Wọ́n ní àdá aṣara kawkaba, àwọn ọmọ bàbá Yusufu 11 àwọn nìyẹn. Bàbá òun á máa jẹ́ Ṣámùsù. Ṣámùsù dúró pé torí pé bàbá yìí gba gbẹ̀rẹ́, bàbá yìí gba sìmẹ̀sìmẹ̀ ẹ, wọ́n ní ká gbé Ṣámùsù, ká gbé fún bàbá. Ìyá máa ń ní sùúrù, ìmọ̀ ní ìfaramọ́ pé ọmọ mi, kí ló ń fẹ́? Ìyá yìí ní ìjájúmọ́ ọmọ bíi bàbá. Wọ́n ní ẹ jẹ́ ká gbé kọ̀mọ́rù fún ìyá. Gbogbo wọn pátápátá ra'aytuhum
لي ساجدين رأيتهم لي ساجدين.
Wọ́n ní bí oṣù méjèèjìlá yẹn ṣe jẹ́ lọ́dọ̀ Ọlọ́run, tọ́lọ́run sọ pé inna iddata shuhuri inda Allahi isna ashara shaharan, tá a bá fi Yusufu náà mọ́ àwọn ọmọ bàbá rẹ̀ 11, wọ́n láàrí pé àwọn náà jẹ́ 12. Bí anabi Yusuf ṣe wá jẹ́ ṣà ọmọ láàrin àwọn méjèèjìlá tó kù 11, bẹ́ẹ̀ náà ni Ramadani jẹ́, bẹ́ẹ̀ náà ni Ramadani jẹ́ láàrin àwọn oṣù méjèèjìlá lọ́dọ̀ Ọlọ́run.
Allah.
Ṣáàrù Ramadan bẹ́ẹ̀nà àdá aṣara Káwùkàbà Bí Ramadani ṣe jẹ́ oṣù kan láàrin àwọn oṣù 12, bẹ́ẹ̀ náà ni Yusufu jẹ́ láàrin àwọn ọmọ bàbá méjèèjìlá.
كوكبا.
Bí Yusufu ṣe jẹ́ láàrin àwọn bàbá méjèèjìlá, bẹ́ẹ̀ náà ni Ramadani jẹ́ láàrin oṣù 12.
فلا تقتلوه في غيابة الجب.
فلا تقتلوه. Ẹ fala ẹ àfọwọ́ Jawzi ó ní nínú Quran, ó ní la tatrahuhu, ẹ má jùnú o, wala tulikuhu fi gaya batili jubi, ẹ má jù sínú kànga. Ìyẹn ni pé ẹ má ra Ramadani láre, ẹ má waste ẹ̀ dànù.
لا تقتلوه في غيابة الجب.
Ẹ má jù sínú kànga.
ولا تبيعوه بثمن بخس.
Ẹ má Ẹ má ta ní takuta. Tá a bá wá dúró lórí àyà yìí, izi kọ́ọ̀là Yusufu lé àbíhì ya àbátí inni ra'aytu
ahada ashara kawkaba والشمس والقمر.
Kó tó kan wáò láti bí izi ẹ̀ṣẹ̀ lé ní izi kọ́ọ̀là, ó di méjì, Yusufu ó di mẹ́ta, lè àbíhì mẹ́rin, ya ó di márùn, àbátí mẹ́fà, ìní ra'aytu ada ashara káwòkábà. Á rí i pé kẹ́límọ̀ yìí kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan tabaka ó jẹ́ 11 tí ń ṣe déédéé àwọn ìràwọ̀ 11 tí Yusufu lòun rí. Ra'aytu ada ashara kawkaba
والشمس والقمر
ra'aytuhum
لي ساجدين.
Tá a bá tún wá kú òun bẹ́ẹ̀, tá a bá bọ́ síbi ahada ashara kawkaba, a rí i pé nínú àwọn ìjáàzù Quran, a rí i pé ahada arafi mélòó nìyẹn? Mẹ́ta. Ashara ńkọ́? Arafi mélòó? Mẹ́ta. Ó jẹ́ mélòó?
Mẹ́fà.
Tá a bá wá ní kawkaba, káf ó di méje, wáò ó di mẹ́jọ, káàfù kejì ó di mẹ́sàn-án, bá ó di 10, alifu tó gba mọ́dà ó di 11. Ìnira ètò
أحد عشر كوكبا والشمس والقمر رأيتهم لي ساجدين.
Tá a bá wá bẹ̀rẹ̀ sí ká àràfin yẹn pé easy kọ́ọ̀là Yusufu lè àbíhì, tá a bá ń kà ní kọ̀ọ̀kan, tá a ń kà ní kọ̀ọ̀kan, tá a bá débi aṣára, á rí i pé gbólóhùn aṣára ó bọ́ sí àyè 10 náà ni.
Allah.
Tó fi ń sọ fún wa pé n tí àáfàá wa Ibn Jawzi tó sọ láti fi ànábì Yusufu wé oṣù Ramadani, láti fi oṣù Ramadani wé ànábì Yusufu, àrípò wọnú ara wọn. Ọlọ́run sì mú àwọn ohun ẹ̀wẹ́ tí ń ṣe èèmọ̀ tó ju tá a bá sọ pé mírèkù, Kúránì kọjá mírèkù o, torí mírèkù kò sẹ́ni tí ò lè dán mírèkù lọ́dọ̀ àwọn olóyìnbó o. Mírèkù àwọn làwọn èèyàn ń dán, àwọn làwọn èèyàn ń àwọn gbólóhùn kan wà tó ṣe pé tá a bá la fẹ́ tu ní Yorùbá ní gbólóhùn Lárúbáwá, àbá fẹ́ tu ní Gẹ̀ẹ́sì àbí ẹni Faransé, ń tá a bá rí tá a wá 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 tá a rí pé àrí nǹkan míì ńlá fi tu ń tí ń jẹ́ bẹ́ẹ̀ gan lọ́dọ̀ Ọlọ́run tó ní èdè, lọ́dọ̀ Lárúbáwá tó ní èdè tí wọ́n ní àsìrárù lóga, kápẹ́ mírèkù kò gbé o. Ra'aytu ahada ashara kawkaba wash-shamsa wal-qamara
رأيتهم لي ساجدين.
Tí ọ̀rọ̀ Yusuf tó bá wà lọ títí títí tí ó ní látẹ̀kìtùlúhù látùlíkùhù fi
غيابة الجب
látẹ̀bí òhùn sámánì dára ìmọ̀mádúndá.
بخس بل أكرموه.
Bal akirimuhu, ìyẹn ni pé bí wọ́n ṣe pọ́n Yusuf lè ń jọ kìnìún àná, ẹ jẹ́ á pọ́n oṣù Ramadan lé o.
وأكرموا مثواه.
Ẹ jẹ́ ká pọ́n ààyè Ramadan nínú ọkàn kálukú wa, nínú ààyè kálukú wa.
وعسى أن ينفعنا.
Ramadan lè jẹ́ ìtúsílẹ̀ gbogbo ìṣòro wa tí ń bọ̀ láti inú Muharram tó fi dórí Ramadan.
أو نتخذه لنا ولدا في الدنيا.
Ramadan lè jẹ́ òun náà ni ó jẹ́ àkàsọ wa níbi orí ayé àti tọ̀run lọ láéláéláé.
وشفيعا لنا يوم القيامة.
Tí Ramadan náà tí ó sì ṣe ìtúsílẹ̀ wa
يوم الحساب.
Ní ọjọ́ yawma la yanfa'u malun wala banun illa man atallaha
بقلب سليم.
Ọlọ́run ọba ló dìídì ṣe oṣù Ramadani, ló ṣe á ní ẹ̀ṣà, torí pé Ọlọ́run ọba yẹstọ́fì min khalikihi sọfáyà, inna Allaha stọ́fà sọfáyà min khalikihi. Ọlọ́run ọba máa mọ̀ọ́mọ̀ ṣe àwọn nǹkan kan lẹ́ṣà nínú àwọn ẹ̀dá tó dá, a sì tún ṣàlẹ́ṣà la fi sọ níbẹ̀rẹ̀ pé làwọn khaliqu wal amru.
Tabarakallahu rabbul alamin.
Ọlọ́run ló ní kó dá nǹkan, tó bá dáa tán, òun náà ló wá ní pé n tí mo dá yẹn tí mo fẹ́ kó máa jẹ́rìí, kó sì máa jẹ́ bẹ́ẹ̀, tẹ́nìkan ò lágbára àti yẹ. Ìstọ̀fà sọfáyà min khalikihi, Ọlọ́run àbá ṣẹ̀ṣà tó bá fẹ́ ìstọ́fà.
Minal malaikati rusulan.
Ẹ rí i pé nú àwọn màláíkà àwọn kan ń bẹ, bí irú àwọn Jìbìrìlù, àwọn Mìkàílù, àwọn Àzàràílù, tọ́nà mọ́mọ́ ṣàwọn lẹ́ṣà láàrin àwọn màláíkà.
Wa minan nas.
Bẹ́ẹ̀ náà ló ṣe àwọn kan lẹ́ṣà nínú àwọn èèyàn, nínú àwọn ànábì Ọlọ́run ọba, àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba. Nínú àkórí ẹ̀ náà ni ànábì wa Muhammad wọ́stọ́fà minal kalami zikra.
Zikra.
Ọlọ́run tó wá ṣe ẹ̀ṣà lọ́tọ̀ ipe tá a bá ń ṣe àzíkiri Ọlọ́run ní ìsìn, tá a bá sọ pé la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah.
La ilaha illa Allah.
Ṣé àti mọ̀ pé eléyìí ti yàtọ̀ létí, ó ti yàtọ̀ nù làákàyè, ó ti yàtọ̀ nù ẹ̀mí sí ìta tí ń gbọ́ bọ̀?
La ilaha La ilaha illa Allah.
Àbí ká sọ pé subhana rabbiyal a'la amma yasifuna ta'ala walahul hamdul awfa wa kamalu sana'il agla ya dhal jalali baki walahul masalul a'la.
Subhana rabbiyal a'la.
A rí i pé Ọlọ́run tó dídì ṣe àìṣe àzíkírù ìrántí ẹ̀.
Amma yasifuna Walahul hamdul awfa wa kamalu sana'il agla ya zal jalalil baki walahul mathalul a'la.
Tábà wá sọ pé zikiru Ọlọ́run ọba, ká gbé fún pé alukurani Ọlọ́run ọba, ìrántí Ọlọ́run ọba, pé ẹni tí bá ń ka alukurani ní ìsìn bá ti sọ pé alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal
mustaqim.
A rí i pé gbogbo àwọn ọ̀rọ̀ yìí ó ti yàtọ̀ sí àwọn ọ̀rọ̀ míì tí à ń bá bọ̀. Istafa minal kalami Wastafa minal ardi almasajid.
zikra. Almasajid.
Ọlọ́run tó sọ pé wa annal masajida lillahi.
Wala tad'u ma'a Allahi ahada.
Ẹ dákun, ilédì tí ń bẹ lórí ilẹ̀, tá nílẹ̀, tá nílédì? Ṣọ́ọ̀ṣì tí ń bẹ lórí ilẹ̀, tá nílẹ̀, tá ní ṣọ́ọ̀ṣì? Gbogbo àwọn àyè kọ̀ọ̀kan, gbogbo àwọn àyè eré ìṣeré, gbogbo tí ń bẹ lórí ilẹ̀, tá nílẹ̀, tá ní tí ń bẹ lórí ẹ̀? Àmọ́ náà mọ̀ sọ pé wa anna al-masajida lillahi fala tad'u. Àwọn mọ́ṣáláṣí tẹ́ rí yẹn, tèmi Ọlọ́run ọba ni. Fala tad'u ma'a Allahi ahada, ẹ má pe nǹkan míì lẹ́yìn Ọlọ́run níbẹ̀ ju èmi lọ. Bẹ́ẹ̀ náà ló sọ pé
fi shuhuri Ramadan.
Ó nínú gbogbo oṣù tọ́lọ́run ni, àmọ́ oṣù Ramadani, ó ní as-sawmu li, sọ́ọ̀mù yẹn inú oṣù wọlá ti gbà? Inú oṣù Ramadani.
Wal ashhurul hurum.
Bẹ́ẹ̀ náà ni inna iddata shuhuri indallahi isna ashara shahran fi kitabillahi, gbogbo àwọn oṣù, minha arba'atun hurum, mẹ́rin nínú àwọn oṣù yẹn ó tún ṣe lọ́tọ̀. Ìṣe lọ́tọ̀ yẹn kò tún dàbí ti Ramadan o.
Wastafa minal ayyami yawmul jumu'ah.
Ó ṣe ọjọ́ Jímọ̀ lọ́tọ̀, ipe ìzánu díyà lè sọlá tí mi ìyá omi lè jọmọ́ fásitì àwọ̀ ila zikrillah wazaru lè bẹ́yà. Wastafa minal layali laylatal qadri inna anzalnahu fi laylatil qadri. Ó nínú àwọn òru òun mọ̀ òun Ọlọ́run mọ̀ sí ẹ̀ṣà. Ẹ̀ṣà kí ni? Ẹ̀ṣà Laylatul Qadri, òun ṣẹ̀ṣà ẹ̀. Fa azimu ma azamala wa ma yu'azzim sha'airallahi Fa innaha min taqwal qulub.
Taqwal qulub.
Èèyàn ò ní ṣe ìgbétóbi ntọ́lọ́hún ṣe ìgbétóbi kí ó má jẹ́ pé láti ibi ìbẹ̀rù Ọlọ́run ọba ni. Oṣù Ramadani, nínú àlùbáríkà oṣù Ramadani tó ní ju àwọn oṣù míì lọ, ẹ rí i pé tí oṣù Ramadani bá wọlé, Anabi wa Muhammad ó dánilẹ́kọ̀ọ́ kan, ó ní àwọn tí ya ti ummati khamsan, wọ́n fún àwọn ọjọ́ èmi Muhammad ní nǹkan márùn kan tí wọn ò fún àwọn ọjọ́ tó ti ṣáájú ṣáájú lọ nínú àwọn tí wọ́n ti ṣáájú èmi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Anabi wa ń kà á, ń wá ń kà á, ó wá ka àwọn nǹkan márùn yẹn. Ńgbà tó wá dé ibì kan bẹ́ẹ̀, ó ní yẹkulu lahu lilijanna, ipe ìwà àlìjánà, ista'idi, palẹ̀mọ́kalẹ̀, wàtásà yíyáni, kó o sì múra ẹṣẹ́ra ẹlẹ́ṣọ̀ọ́, toró ṣe pé ó ṣeé ṣe kí àwọn ọjọ́, kí àwọn ìkànnú àwọn ẹrú mi, anyesterihu min tàbí dúnìyà, kó di pé wọ́n ó sinmi kúrò níbi wàhálà ayé tí wọ́n ó ṣípò padà. Tó fi jẹ́ pé ẹni tó bá fi ṣípò padà nu Ramadan, nínú oore ọ̀fẹ́ Ọlọ́run ọba, nínú àánú Ọlọ́run ọba, Ọlọ́run ti sọ fún àlìjẹ́nnà pé sílẹ̀kùn ẹ kalẹ̀ látìgbà tí Ramadan bá ti wọlé. Ṣé ẹ mọ̀ pé àdìsí ànábì wa Muhammad sọ wọn pé sófìdátì shayatin wọ̀fúti àti abuwabul janna, wọ́n ó di àṣetánì ní ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ pé rárá, gbogbo ilé ọtí kò ní tà mọ́, ilé aṣẹ́wó kò ní tà mọ́, ilé tẹ́tẹ́ kò ní tà mọ́, ilé ijó kò ní tà mọ́, gbogbo àwọn ibi tí wọ́n ti ń ṣe, gbogbo àwọn àyè tí wọ́n gbé kalẹ̀ tí wọ́n fi ń pawó lójú ọ̀nà tí ò bá tọlọ́run tànábì mu kò ní ní ìrọ́ wìtìwìtì mọ́ tí oṣù Ramadan bá ti wọlé, torí pé kí ni wọ́n ti mú àṣetánì, wọ́n ti dé ní ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Tó bá ti wá di pé oṣù Ramadan ó bá wọlé, nínú oore ọ̀fẹ́ Ọlọ́run tọ́lọ́run ṣe fún wa nínú oṣù Ramadan, làkàlófò fami sọ́ọ́ìm àtìyàbọ̀ ìndàláhì mìírìhìl miski, tó bá di àkókò sínú ìkàsí ẹnu wa táwọn ń wò pé àjẹ nǹkan látàárọ̀, àmú nǹkan kan látàárọ̀, òórùn yẹn ànábì wa Muhammad nínú tí wọ́n fún àwọn àlìhùmọ̀ tòun, tí wọ́n fún àwọn àlìhùmọ̀ tòun ni pé òórùn yẹn dùn lọ́dọ̀ Ọlọ́run ju tùràrí àlìmísìkì lọ. Bẹ́ẹ̀ náà ni gbé nínú tí wọ́n fún àwọn àlìhùmọ̀ tòun Muhammad, òun ni pé tó bá di pé Ramadan wọlé báyìí, yanzurullahu ila wujuhi sa'imin, Ọlọ́run máa wojú gbogbo àwọn gbàwẹ̀ gbàwẹ̀ gbàwẹ̀. Wa man nazara Allahu ila wajhihi, ẹni tọ́nà bá fi lè wojú ẹ̀, la yadkhulu nara abada, Ọlọ́run ti ní fi irú ẹni pé òun tún wá pé ó tún dẹni iná. Ńgbà tó ṣe pé ńgbà tó bá di ìgbẹ̀yìn, tí Ramadani tó fẹ́ parí, Ànábì wa Muhammad nínú tí wọ́n fún ìjọ òun nípa pé tó bá ti di ìgbẹ̀yìn, ẹ̀san tọ́lọ́run ó san àwọn òru gbẹ̀yìn tí Ramadani tán, wípé kò fẹ́ sí Ramadan ọ̀la lọ́dún, Ọlọ́run wà ní tó gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbààwẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí aláwẹ̀, òun yọ́nú sí yín, òun gbà yín lẹ́sìn. Ẹnìkan wá béèrè pé àyíyá Laylatul Qadr, ṣé Laylatul Qadr yẹn ní òru yẹn ni? Ànábì sọ pé láà, kì í ṣe Laylatul Qadr, ara ètà orí orí ni àbó orí iza qamal ummalu bi amalihim, ó mọ̀ pé tí àwọn òṣìṣẹ́ tí wọ́n bá dìde tí wọ́n ṣiṣẹ́ wọn bó ti ṣe yẹ kí wọ́n ṣe é, tó bá di ìgbẹ̀yìn iṣẹ́, wọ́n máa ń fún òṣìṣẹ́ ní owó iṣẹ́, owó ọ̀yà ipò ṣiṣẹ́ ní ẹ̀san tí gbàwẹ̀gbàwẹ̀ ó gbà nígbẹ̀yìn Rámọ̀dánì, òun náà ní pé èmi Ọlọ́run máa yọ́nú sí gbogbo wọn. Aṣọ òmùdá wàlẹ̀ ìsàníyá.
من ضعف النفس البشرية الصوم يقوي الحيوية ويهيئها للحرية.
Nínú oore ọ̀fẹ́ tọ́lọ́run ní kí Rámọ̀dánì ní, àwọn mẹ́ta kan bẹ.
تشفى الدنيا مما فيها.
Àwọn mẹ́ta yìí wọ́n ń jagun sójú ọ̀nà Ọlọ́run ọba. Nígbà wọ́n ń jagun sójú ọ̀nà Ọlọ́run ọba, wọ́n pa méjì nínú wọn sójú ọ̀nà Ọlọ́run ọba. Irú gbogbo inú tá a wà ń bẹ̀ yìí lọ́wọ́ báyìí tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ káàkiri ayé, ẹni tó bá kú sójú ogun lójú ọ̀nà tọlọ́run níbi pé a ẹ̀ ní gba ìlú wa, ẹ̀ ní ba ẹ̀sìn wa jẹ́, ní àwọn tí wọ́n kà kalẹ̀ pé béèyàn bá jagun sójú ọ̀nà Ọlọ́run ọba, ó bá fi kú síbẹ̀, àwọn méjì nínú àwọn mẹ́ta yìí wọ́n kúkú ṣẹ̀yídí, wọ́n kú sí ogun jihadu fi sabilillah. Ìkẹta àwọn tó wá kú, òun fọwọ́ rọrí kú ni, òun ò jagun kú sójú ogun, ó fọwọ́ rọrí kú ní. Ńgbà tó wá kú, Tán, àwọn èèyàn wá ń lálàárí ipe ó ṣáájú àwọn méjì tí wọ́n kú sójú ọ̀nà jihadu, ó ṣáájú wọn lálìkìyámọ̀ wọ àlìjẹ́nnà.
فتعجب الناس من ذلك.
Àwọn èèyàn wá ń ṣèmọ̀ yìí pé áá, ó ṣe lè jẹ́ bẹ́ẹ̀ ká máa lálàárí nírí báyìí ipò ju àwọn méjèèjì yẹn lọ lẹ́sàn-án.
فقال رسول الله صلى الله عليه وسلم.
Wọ́n wá sọ fún ànábì wa Muhammad, ànábì wa ní ẹni tẹ́ ń wí.
أليس عاش بعدهما؟
Ṣé kì í ṣe pé ó ṣẹ̀mí lẹ́yìn àwọn méjì tó kù yẹn ni?
وصلى كذا وكذا.
Lẹ́yìn pé ó sì ṣẹ̀mí lẹ́yìn àwọn méjì yẹn, kò fi irun lẹ̀, kò lóhun ò kírun mọ́, ó ń kírun, ó ń ṣe báyìí, ó ń ṣe báyìí, ó ń ṣe báyìí lójú ọ̀nà tọlọ́hun ọba.
وأدرك شهر
Wàá dira kàṣàrà Ramadan fasọ́ọ̀mọ́hù.
فصامه.
Ó sì bá Ramadani bá a láyé, ó gbààwẹ̀ Ramadani. Inú Ramadani Ọlọ́run wá ní kí ọlọ́jọ́ ó dé, kọ́lọ́jọ́ ó dé bá anábì ní walladhi nafsi biyadi, mo fi ẹni tí ẹ̀mí mi ti ń bẹ lọ́wọ́ ẹ̀, mo fi búra tí ń ṣe Ọlọ́run ọba.
إن بينهما كما بين السماء والأرض.
kama Nínú àlùbáríkà oṣù Ramadani ń tí ń bẹ láàrin àwọn méjèèjì yẹn tí wọ́n ti lọ ṣáájú ẹ̀ àtòun, pẹ̀lú ọlá pé inú Ramadan ló kú sí, inna baynahuma kama bayna samai wal ardi, ń tí ń bẹ láàrin àwọn méjèèjì ó jìnnà tefetefe bí n tí ń bẹ láàrin sánmọ̀ àti ilẹ̀ ni o.
فلنحمد الله على بلوغ هذا الشهر.
Ramadan bá wa láyé, Ramadan ti dé.
Allah.
Dúpẹ́ f'Olúwa. Ramadan ti dé, àwa ń dúpẹ́ f'Olúwa. Jẹ́ àṣọpọ̀
ẹ̀ láyé ká máa fèyí ṣàṣe mọ́.
Jẹ́ àṣọpọ̀ ẹ̀ láyé ká má fèyí ṣàṣe mọ́.
Jẹ́ àṣọpọ̀ ẹ̀ láyé ká máa fèyí ṣàṣe mọ́.
Ànábì wa Muhammad ó gun mímbàrí ńjọ́ kan. Nígbà tó gun mímbàrí, àwọn jàmáà kan rí i pé ó ń sọ pé àmín.
Sallallahu alayhi wa sallam. Qala àmín.
Ó tún yá, ó tún ní àmín. Ó tún yá, ó tún ní àmín. Ah, àmín tí wọ́n ń wí, ó wá jẹ́ káwọn sàábé bíi pé ah, àmín, àmín, àmín ti jẹ́ ìwà ànábì. Faqala Rasulullah sallallahu alayhi wa sallam, ànábì ní bẹ́ẹ̀ ni, mo ṣe àmín lẹ́ẹ̀kínní, mo ṣe àmín lẹ́ẹ̀kejì, mo ṣe lẹ́ẹ̀kẹta. Inna Jibirila alayhi salam, màláíkà tọ́lọ́ wọn máa rán sí mi tí ń ṣe Jìbìrìlù, òun ló wá bá mi. Faqala, òun ló wá sọ fún mi pé mọ́nì àdìrákà ṣára Ramadan, ẹni tí Ramadan bá bá láyé bó ti bá wà yìí tí gbogbo wa ta pé ẹ Ramadan ń bọ̀, Ramadan ń bọ̀, ẹ Ramadan ti dé, àti wọnú Ramadani, a fẹ́ wọnú Ramadani, àdìrákà ṣára Ramadan falamu yugi farla, tí ò wá rí ìyípadà ṣe tó lè ṣe tí wọ́n fi forí jì kó tètè kéré Ramadani, falamu yugi farla, ó wá fi pé lọ bẹ́ẹ̀, fàdákàlà náà, ó wá fi dẹni tí ó wọná. Irú ẹni bẹ́ẹ̀ fàmọ́ adáhùnlá, Ọlọ́run ó gbé jìnnà síra ẹ̀.
Kul àmín.
Ńgbà tí màlẹ́kà sọ bẹ́ẹ̀ fún mi pé ẹni Ramadani báláyé kò wá mú Ramadani yẹn lò kó fi yíra ẹ̀ padà kúrò níbi ìbínú Ọlọ́run lọ síbi ìyọ́nú Ọlọ́run, ó fi wá dẹni ìgbéjìnà Ọlọ́run sí Ọlọ́run. Ó ní Jìbìrì wọ́n sọ pé ẹni tó bá fi ríru bẹ́ẹ̀, tó bá fi jẹ́ bẹ́ẹ̀ nú oṣù Ramadan, tí Ramadan bá lọ mọ́ lọ́wọ́, fakulẹ̀ àmì, sọ pé àmì, pé kọ́lọ́n kó jẹ́ orí bẹ́ẹ̀ fún tọ̀hún. Ànábì ni mo sọ pé àmì nínú àmì mẹ́ta tá ànábì ṣe, ìkan jẹ́ ti Ramadan ń bẹ̀, ipe ẹni Ramadan bá bá láyé tí ò wá fi Ramadan túnra ẹ̀ ṣe, kó fi yíra ẹ̀ padà, kó kúò níbi iṣẹ́ lọ́hùn ọba lọ síbi ìsìn lọ́hùn ọba, kó kúò níbi ìbínú Ọlọ́hun ọba lọ síbi ìyọ́nú Ọlọ́hun ọba, kó kúò níbi àìṣètò Ọlọ́hun ọba lọ síbi ìṣètò Ọlọ́hun ọba. Aṣọ òmùdá wálé nsàníyá
min da'fi nafsil bashariyya.
Ẹni tí ò rí Ramadani fi gbéra ẹ̀ kúò níbi dáàfin nafsi lọ síbi kúwà nafsi, tí ó gbéra ẹ̀ lọ síbi lílẹ̀ ẹ̀mí lọ síbi lílágbára ẹ̀mí, débi pé kóun náà ti máa rò pa pé inú Ramadan tí mo wà yìí, Ọlọ́run, tí Ramadan bá tán, gbogbo ohun tí mo ń ṣe ní Ramadan, Ọlọ́run jẹ́ ń lè máa bá a lọ bẹ́ẹ̀ o. Ní àwọn dáadáa dáadáa tó ti gbéra ẹ̀ kúrò níbi àìṣe dáadáa lọ síbi dáadáa, kó máa wá tara ẹ̀ ràn kan pé kọ́lọ́n jẹ́ kóun lè máa ṣe lọ báyìí lẹ́yìn Ramadan, tí Ramadan bá tún lọ tán, kóun má tún kúrú mọ́.
Asọ́wòmúdà wàlẹ̀ ìsàníyà
إنسانية من ضعف النفس البشرية. الصوم يقوي الحيوية ويهيئها للحرية. صوموا صوموا تشفى الدنيا مما فيها.
Asọ́wòmú yuzẹ́kì.
أنفسنا هيا بالصوم نزكيها. الصوم يزكي أنفسنا هيا بالصوم يزكيها. الصوم ينكي أنفسنا هيا بالصوم ننكيها.
Wàìlájú nafsi.
وعلاج النفس من الطمع.
Wàìlájú nafsi mina tọ́mọ̀ yìí. Nísìn inú àwẹ̀ la wà yìí, kálukú náà ti máa wí pé àbí àwẹ̀ ń bọ̀, àbí àwẹ̀ ń bọ̀, pé àwẹ̀ tí ń bọ̀ yìí, máa gba ráìsì lọ́dọ̀ lágbájá, máa gba ẹ̀wà lọ́dọ̀ lágbájá, máa gba mílíkì lọ́dọ̀ lágbájá, máa gba owó lágbájá, máa gba gbogbo àwọn nǹkan tẹ́mi èèyàn ó máa ran kàn tó ṣe pé ọ̀dọ̀ Ọlọ́run ọba ló yẹ kéèyàn ó ti máa ran kàn. Wàyí láàjò náà fún sẹ́mi.
من الطمع.
Kí ẹ̀mí èèyàn lálàáfíà kú òǹbí tí èèyàn ti ń bá bọ̀ yìí pé kó máa ní tànmọ́ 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 lọ́dọ̀ èèyàn bíi tiẹ̀ náà, lọ́dọ̀ ẹgbẹ́ rẹ àbí ẹni tó yẹ pé Ọlọ́run jọ dá yín ni. Wàyílájú nafsi.
من الطمع يشفي أمراض المجتمع.
Ààwẹ̀ ni ó wàá là wá kúò níbi àrùn àwùjọ tí ń ṣe àwùjọ wa, ká máa ran kàn pé èèyàn ni ó ṣe fún wa ju Ọlọ́run ọba lọ, àbí èèyàn ni ó ṣe fún wa yàtọ̀ sọ́lọ́run ọba. Wàyílájú nafsi mina tọ́mọ̀.
طمع يشفي أمراض المجتمع. شرع قد جاء به الله.
Ṣáríhùn ààwẹ̀ kọ́díjà àbẹ̀yìn lọ́wọ́, Ọlọ́run gbé wá fún wa ni o.
ليقول لنا ما معناه.
Kí a fi lè wé pa pé ntọ́lọ́run gbé wá yìí, ẹ dákun, kí ni ìtumọ̀ rẹ̀ gangan, kí ni ń wí fún wa, kí ló fẹ́ fi yé wa?
حرية نفسك معناها.
Hurriyata nafsi kama anaha, kí ẹ̀mí wa kúrò níbi ìgbèkùn kó lọ síbi ìtúsílẹ̀. Ìtúsílẹ̀ ni wọ́n ń pè ní liberté, liberty, ká ní ìtúsílẹ̀, hurriyatu nafsi ẹ́.
ومعناها.
Ká sì mọ ìtumọ̀ pé kì í ṣe ìtúsílẹ̀ tí àwọn náà fẹ́ gbòmìnira rárá o. Omi ìnira yàtọ̀ sí eléyìí tá à ń wí. Omi ìnira ọlọ́mọdé ó di òmìnira, ọlọ́mọdé ó di òmìnira máa lọ. Hurriyatu nafsi.
كمعناها.
Ká mọ̀ pé ìtúsílẹ̀ mi nú gbèkùn ní tí ń jẹ́ ìtúsílẹ̀ mi gangan.
أن تملك نفسك وهواها.
Kó o kápá ẹ̀mí rẹ, ẹ̀mí rẹ wàhàwàhà, torí pé tó bá kú ìwọ nìkan pẹ̀lú Ọlọ́run, ìwọ nìkan pẹ̀lú ẹ̀mí ẹ, ìwọ náà mọ̀ pé ah, lóòótọ́ òrùn gbẹ́ngbẹ́ mi nú àwẹ̀ yìí, ah, omi ló sì tutù ni wọ́n gbé sínú fíríjì, dẹ̀ǹgẹ́ ló wà nú fíríjì, ah yá, kò ní sùúrù yẹn.
تملك نفسك وهواها.
Àbí tó ṣe pé ah, ṣé inú àwẹ̀ ní tún wá máa tẹ́wọ́ gba nǹkan haramu, ní tún máa lọ ta tẹ́tẹ́, ní tún máa lọ sí ilé ijó, ní tún máa lọ sí klọ́ọ̀bù, ní máa lọ síbi àyè ọtí, ní antẹ̀mùlíkà, òun ní kẹ́mi ẹ̀ kó ní ká apá rẹ̀.
وهواها. الصوم حتى للبشرية.
Asọ́ọ̀mù, àwẹ̀ dé ni o, lílìbàṣàríyà fẹ́mi àti ẹ.
ليهيئها للحرية.
Kó lè tú wálẹ̀ kú onúgbèkùn lọ síbi ìtúsílẹ̀.
ويزكيها ويبريها.
Yóò tún ẹ̀mí yẹn ṣe níbi pé yóò fọ́ mọ́ dáadáa.
ويربيها.
Yóò sì tọ́, yóò rèé ju bó ti ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ.
ويعلمها طوع الأمر.
Yu'allimuha taw'a al-amri, àwẹ̀ ó máa pé ṣètò Ọlọ́run o, kutiba alaykumu siyamu.
كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Sumu.
صوموا تشفى الدنيا مما فيها.
Kágbàwẹ̀ bí òfin, ká bẹ̀rù Ọlọ́run. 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 Ká má fọtí sínú mọ́, ká má jẹ haramu. Ká má fọtí sínú mọ́, ká má jẹ haramu. Kágbàwẹ̀ bí òfin, ká bẹ̀rù Ọlọ́run.
Allah, kágbàwẹ̀ bí òfin, ká bẹ̀rù Ọlọ́run. Kágbàwẹ̀ bí òfin, ká bẹ̀rù Ọlọ́run.
Ká gbàwẹ̀ bí òfin, ká bẹ̀rù Ọlọ́run. Ká gbàwẹ̀ bí òfin, ká bẹ̀rù Ọlọ́run. Ká má fọtí ṣínú mọ́, ká má jẹ haramu. Ká gbàwẹ̀ bí òfin, ká bẹ̀rù Ọlọ́run.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.